For the opting time, fún àwọn tí ò mọ ìtumọ̀ ṣàbàríkòlò, ṣàbàríkòlò mean aṣẹ́wó. Mo mọ̀ọ́mọ̀ wá ṣe show yìí nísìnyí ni. Ṣàbàríkòlò ó mean fún ìtura fún àwọn kan. Tó bá lọ sí ṣàbàríkòlò.com, irú relationship tó bá fẹ́ ló máa bá ń bẹ̀. Tó bá fẹ́ dóko, wàá bá ń bẹ̀. Tó bá fẹ́ dóbò, wàá bá ń bẹ̀. Tó bá fẹ́ serious relationship, wàá bá ń bẹ̀. Tó bá fẹ́ or serious relationship, tó bá fẹ́ gist partner, tó bá fẹ́ ní tè, wàá bá ń bẹ̀. Ṣàbàríkòlò is a compound name. Tẹ́lómi bá pe tiẹ̀ ní kinní kan matchmaking, tí mo dẹ̀ decide láti fún tèmi ní ṣàbàríkòlò, kò mí wí pé bóyá ṣàbà obìnrin tẹ́ ara ń ta làwọn obìnrin. Nǹkan tí mo incorporate sínú ṣàbàríkòlò ni pé ọkọ obìnrin tí ò bá fọ́kọ ẹ̀ ní òbòdó, ó lè rí ṣàbàríkòlò lórí ṣàbàríkòlò.com. Ṣàbàríkòlò mean aṣẹ́wó. Ṣàbàríkòlò is a compound name fún oríṣiríṣi different kinds of matchmaking. Kò sí, èmi ò ṣe matchmaking. Ṣàbàríkòlò ni pé gbogbo relationship tó o bá fẹ́, wàá rí lórí ṣàbàríkòlò.com, instead of pé ẹlòmíín sìn ó fẹ́ relationship ṣùgbọ́n kò lè pè, ẹlòmíín ní ó fẹ́ ní fling, kò lè pè, ẹlòmíín ti dàgbà, ó ń fọ́kọ, kò lè pè. So gbogbo relationship tó bá fẹ́, wàá rí lórí ṣàbàríkòlò.com. That is the essence of ṣàbàríkòlò. So ẹ ìyẹn ò wá fún àwọn obìnrin ní right láti máa sọ pé àwọn ń ta òbò wọn. Tí ẹ bá fẹ́ ta òbò yín, ẹ kúkú lọ gba ilé sí hotel, torí mo rí àwọn comment kan táwọn kan sọ ń bẹ̀. Ṣé nǹkan tó buyì kóbìnrin ni kí obìnrin máa charge ọkùnrin pé ẹ fún mi lówó báyìí o, mò ń bọ̀ o, tó bá mọ̀ pé wàá dómi dáadáa, iye báyìí ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Ṣé n tó buyì kóbìnrin ni? Ṣé n tó yẹ kóbìnrin máa sọ ni? Tí n bá rí, mi ò kí ń sọ. So ẹ má wá sọ wípé ẹ ṣàbàríkòlò mi. Ṣàbàríkòlò kì í ṣaṣẹ́wó. Ṣàbàríkòlò ó dàbí ẹ̀kọ́ fún àwọn kan tí wọn ò lẹ́kọ̀ọ́, tí fáwọn kan tí wọn ò mọyì ọkùnrin. Wàá rí ṣàbàríkòlò. Obìnrin tí ò bá mọyì ọkùnrin á rí ṣàbàríkòlò ń bẹ. Ọkùnrin tí ò mọyì obìnrin, àwọn tí wọn ò mọyì ara wọn, wọn á lọ mọyì ara wọn lórí ṣàbàríkòlò. Ní tó mì nìyẹn. Tẹ bá lọ sórí site ṣàbàríkòlò, tẹ bá ń fill profile yín, ibu ẹ space wà fún pé, "Ah, I want a serious relationship," wàá tick ẹ̀. "I want a fling," wàá tick ẹ̀. "I'm married, I want kíní kan," wàá tick ẹ̀. Tó bá jẹ́ pé girlfriend ló fẹ́, ó wà ń bẹ̀. Tó bá jẹ́ pé marry ó fẹ́, ó ti marry, ó ń wá ṣàbàríkòlò, ó wà ń bẹ̀. Tó bá jẹ́ wípé ó fẹ́ níyàwó gangan, ó wà ń bẹ̀, ó wà lórí site. Ó ní mo ṣe sọ fún pé lóòótọ́ láńdà ṣàbàríkòlò, ọkùnrin ló máa tọ́jú obìnrin, but ẹ fọkùnrin lẹ̀. Ọkùnrin tó rí ẹ pé ó mọ̀ pé tó nǹkan tó da òun láti tún make ẹ̀ kó da. Kò wá da kí obìnrin máa gbé owó lé ara ẹ̀ láti ta ara ẹ̀. Kò dá kóbìnrin máa fún ọkùnrin ní impression wípé aṣẹ́wó ni mí. Tó bá jáṣẹ́wó, mo mọ̀ páṣẹ́wó wà, a mọ̀ pé nǹkan tó fi ń ṣiṣẹ́ nìyẹn, but ẹ má wàá máa sọ wípé, "I'm coming to your place, I am going to cancel my shift, I am going to tini kan, so iye báyìí ni màá gbà òun láti cover shift mi." Tó bá mọ yíyí, tó bá mọ iye okó, tó mọ̀ wípé okó tó fẹ́ lọ dó yìí o, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń sọ wípé tẹ́lómi máa sọ pé òbò òun ti gíran, òun òrókódó, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ lóòótọ́, ẹ̀ rókódó, okó lẹ fẹ́ lọ dó, ẹ̀ ní mind bóyá wọn ò tiẹ̀ fún yín lówó. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ ń wá okó, lóòótọ́ lóòótọ́ lẹ̀ rókódó, lóòótọ́ lẹ̀ rọ́kọ, ẹ̀ ní mind pé wọ́n fún yín lówó, ẹ̀ ní mind láti fi okó dó ọkùnrin, owó dó ọkùnrin. Tó bá jẹ́ lóòótọ́ lẹ̀ ń sunkún okó, tó bá jẹ́ lóòótọ́ okó lẹ rí lì wá, ẹ ní sọ wípé tó bá fún yín lówó, wọn ò lè dó yín. That's what I'm saying. Ìyẹn wá mi pé mo ní pé kọkùnrin má tọ́jú obìnrin. Ẹ má dẹ̀ get ṣàbàríkòlò yẹn wrong. Ṣàbàríkòlò is a compound name, but nǹkan tí mo incorporate sínú ẹ̀ ni pé àwọn obìnrin tó ń fi òbó ṣakọ ọkùnrin, wọn á rí ṣàbàríkòlò. Obìnrin tó bá ń fìyà jẹ náà, tó bá wù, it's a choice, it's a call. But wípé bóyá ẹ torí pé wọ́n ṣe ṣàbàríkòlò òun láti jọ nítorí ọlọ́ọ̀, kí ló fẹ́ gbé tax lóbò fún? Tẹ bá mú bottle kékeré yìí, tí ọkùnrin bá da àtọ̀, tó bá dá bottle yìí sí mẹ́rin àbí márùn, tọkùnrin bá da àtọ̀ yẹn, ẹ mọ nǹkan tó jáde lára ọkùnrin tó bá da àtọ̀ lára. Ó yẹ kí ọkùnrin máa ta àtọ̀ ẹ̀ ni. Tẹ bá mọ gbogbo nutrient tó máa ń jáde tí ọkùnrin bá da àtọ̀, ọkùnrin míì tó bá da àtọ̀ báyìí, pùpùpù ló máa jáde. Pùpù tó jáde tẹ́yìn rí yẹn, ṣe mọ nǹkan tó jáde lára ọkùnrin yẹn? Ó yẹ kọkùnrin náà máa gbé owó lórí sperm wọn kó máa tà á. Tẹ́yìn bá fi wípé òbó ṣe bàbàrà láti máa tax ẹ̀, ó yẹ kọkùnrin náà máa tax oko wọn kọ́.
At the end of the day, okó ọkùnrin ló máa ń tètè rẹ̀. Kò kí ń sábà tètè rẹ òbò obìnrin. Òbò obìnrin kò ní sẹ́mi mọ́ ní ibẹ̀ tó bòyá sì wà ń bẹ̀, bọ́ okó ọkùnrin ló máa ń sábà já wálẹ̀. Okó ọkùnrin ló máa ń sábà di pé kò ní ṣiṣẹ́ mọ́ at certain stage, nítorí pé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ti gbà lára wọn ní kékeré, gbogbo àtọ̀ tí wọ́n ń dà yẹn, gbogbo àtọ̀ tí wọ́n ń dà, bọ́n ṣe ń da àtọ̀ yẹn, kò easy fún ọkùnrin. Honestly, ó yẹ ká máa sanwó fún wọn ní tó bá dó wa tán, nítorí àtọ̀ tó ń dà lára, ah, tẹ bá wọ́n bá da àtọ̀ lẹ́ẹ̀kan, tẹ bá gbogbo nutrient tó ń da, gbogbo nutrient ayé yìí tẹ̀ ń wá, gbogbo multivitamins ayé yìí tẹ̀ ń wá, ó wà nínú àtọ̀ tí ọkùnrin ń dà lábẹ́. So tó bá jẹ́ pé ká máa gbówó lé ní, ọkùnrin gan ló yẹ kó máa gbówó lóko ẹ̀. Obìnrin mi ò mọ bó ṣe ń gédìí dán, ṣe ń dú ọkùnrin látòkè. Ìgédìí tẹ̀yìn rí tí ọkùnrin ń gédìí yẹn kò easy. Òun ló fi máa ń dàbẹ̀ ní pé tó bá ti dàgbà dé stage kan, wọ́n máa ń sùn lẹ̀ kóbìnrin dú àwọn látòkè, torí kò ságbára yẹn mọ́. Ẹ̀yìn kàn rí pé wọ́n ń jákì lórí yín ni. Ìgédìí yẹn ò easy rárá. Ìgédìí tí ọkùnrin ń gé, tó ń gédìí lókè yẹn, gbogbo waist ló máa dùn wọ́n tó bá ṣe. Ìgbà tí wọ́n bá ń ṣe yẹn, ó dàbí tó bá fúnyàn ní injection tó máa ń múyàn sùn téèyàn bá fẹ́ ṣe operation. Ìgbà tí wọ́n bá ń ṣe yẹn, wọn ò kí ń feel ẹ̀ bẹ̀. Tó bá ṣe tán, ìmí inú wọn máa ń ní pain, ìmí inú wọn, gbogbo ẹ̀yìn máa ro wọ́n ni. Ẹ wá máa sọ pé ó dìgbà tí wọ́n bá fún yín lówó kí wọ́n tó doyin. Àwọn náà yẹ kó máa béèrè owó, torí àtọ̀ tí wọ́n ń dà yẹn, àtọ̀ tí ọkùnrin ń dà ní ara yẹn, bottle ike, ẹ wò, tí ọkùnrin bá da àtọ̀, ọkùnrin míì ń da àtọ̀ tó kún ju bottle yìí lọ. Ọkùnrin míì ń da àtọ̀ tó kún ju bottle yìí lọ. Tó bá dẹ̀ dá, nǹkan tó jábọ́ lára wọn kò ṣe nǹkan kékeré. Àtọ̀ tẹ̀yìn ń rí tí wọ́n ń dà púpùpù yẹn kò ṣe nǹkan kékeré. So wọn á lẹ́tọ̀ọ́ láti máa sọ pé mí ní kọkùnrin má tọ́jú obìnrin, but ẹ má jẹ́ ká máa rí wípé bóyá à ń ṣe wọ́n lóore. À ṣe wọ́n lóore fún dídó tí wọ́n ń dó wa o. Àwọn, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún wa, fún yín lẹ́nu, àwọn gan ló ń ṣe wá lóore, nítorí nǹkan tí wò bá dóko lọ́jọ́ alẹ́, ìwọ ni bladder ló lè lose bladder control ẹ. A lot of things ló lè ṣẹlẹ̀ sí ẹ. Ìwọ ló lè ní breast cancer tí wọn bá mú ọyàn ẹ dáadáa, tí wọn bá massage òbò ẹ dáadáa. Ìwọ ló lè ní cervical cancer tí wọn bá massage òbò ẹ dáadáa. Ìwọ ló lè lose bladder. Tí wọn bá dó ẹ dáadáa, ìwọ ló lè ní heart problem. Ọkùnrin, the only risk tí wọ́n stand láti tó stand kìíní ni òun ni wípé wọ́n lè ní prostate cancer. Tọkùnrin bá dẹ̀ pa ẹ́, tí ọkùnrin lè lọ fowó dóbìnrin míì ta, obìnrin ni ò lè ṣí ara ẹ̀ anyhow. So àwa gangan la nídìí okójù. Ẹ má jẹ́ ká máa bully àwọn ọkùnrin nípa pé kó máa fún wa lówó. Mo ò sọ pé kó máa tọ́jú. Ẹ mọ̀ pé mo máa ń support pé kí wọ́n tọ́jú wa bẹ́ẹ̀. Tí má ti rí pé àwọn kan ń lọ, wọ́n ń lọ extra kínní, wọ́n ń take wọ́n fẹ́ take liberty, mi ò ní gbà. Àwọn gógó nìyà ń jẹ jù. Tó bá máa gédi lókè, wàhálà ni. Àtọ̀ tí wọ́n ń dà lára, tẹ́ bá mọ ibi tí àtọ̀ yẹn ti ń wá láti inú ara wọn, láti inú ẹpọ̀n wọn, inú kóró ẹpọ̀n wọn, tẹ́ bá mọ ibi tí àtọ̀ yẹn ti ń wá, nígbà míì gan, ẹpọ̀n á máa dédé ro ọkùnrin tí ò bá róbòdò. A fẹ́ da kínní, ẹpọ̀n á máa dédé ro wọn bẹ̀tọ́kùnrin táwọn ò bá rókódó. Yes, ó máa ń dùn wá, but pain, àwọn ò kí ń go through pain. Àwọn obìnrin à kí ń go through pain. Tí bá ní pé mi ò kí ń, tẹ́ bá ti rí mi tí bá ti ṣe àwọn show kan, ó yẹ kẹ́ mọ̀ pé mo ti rí nǹkan kan. Mo dẹ̀ lè decide láti má sọ̀rọ̀, but ẹ má push me láti sọ̀rọ̀. Tá bá ní pé ká máa sanwó, tí kò máa ń pé bí Ọlọ́run ṣe sọ pé nǹkan ẹlẹgẹ́ lobìnrin, nǹkan ẹlẹgẹ́ lọkùnrin gan, pẹ̀lú okó àti àtọ̀ tó wà lábẹ́ wọn. Àtọ̀ tó wà lábẹ́ wọn, àtọ̀ wọn yẹn ló ń sọ wá di ọlọ́mọ. Àtọ̀ yẹn ló ń sọ wá di olóbìnrin alálùbáríkà. Àtọ̀ yẹn ló ń jẹ́ ká máa jẹ́ èèyàn láwùjọ. Ẹ̀rọbìnrin míì tí ò bá lọ́mọ bí, kò sí bó ṣe lè bímọ tó bá ní ìdàtọ̀ ẹ̀, tó bá du ẹ̀, wọ́n sì máa gba nǹkan ara ọkùnrin. Àtọ̀ ọkùnrin, àtọ̀ ẹnìkan ò lè dá bímọ. Obìnrin reach orgasm, orgasm ẹ ò ní nǹkan kan tó fẹ́ ṣe láti ní ọmọ. Egg ẹ ló need. Kò sí egg nínú orgasm ẹ. Ovulation ló need láti lè bímọ, but ó need àtọ̀ yẹn láti bímọ. Tí àtọ̀ ọkùnrin ò bá count, o ò lè need ẹ̀, o ò lè bímọ. Mo dẹ̀ ń sọ fún yín pé nǹkan tó ń dàálẹ̀ ní ara ọkùnrin, iye ọ̀nà méjì ló ń jẹ wọ́n. Bọ́lá ṣe fún wọn ní responsibility àsọkùnrin tó, bó ṣe fún wọn ṣorí tó, it comes with responsibility. Iye ọ̀nà méjì ló ń jẹ wọ́n. Àwọn náà máa dàtọ̀, àwọn náà máa gédìí. Wọ́n á dàtọ̀ yẹn báyìí. Gbogbo ìgbà tí wọ́n ń dàtọ̀ yẹn, bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ ya wèrè ni. Tó bá dàtọ̀ yẹn, tí wọ́n bá rí oúnjẹ ìkìmí dá, wọ́n máa gbìn lórí jolojolojolo ni. Kò wá tọ́ sí wọn. In fact, tọkùnrin bá do ẹ tán, lóbìnrin alálùbáríkà, kò ń ṣe gbogbo ọkùnrin ló lè dóbò kó dóbò kó da àtọ̀ gidi. Ó yẹ kó irú Valentine yẹn, ó yẹ kó ra nǹkan fún ọkùnrin tó ń dó ẹ, kó fi appreciate ẹ. Tọkùnrin bá lè dó ẹ débi wípé tí òbò obìnrin ò bá wet, wàhálà ní fọkùnrin. Gbogbo orí okó máa ta ọkùnrin ni.
Ọkùnrin á tún mú ọwọ́, wọn á tún fi massage òbò kóbò lè sẹ̀mí lára, kán lè doyin. Ẹ tún wá máa gbé kinní le. Ọkùnrin gan ló yẹ kó máa charge oko, torí àwọn oko, àwọn olóko wọn máa ń tètè lọ sùn nígbà tó bá ti ń wọ 60. Òbò kì í gbó, olóbò ló máa ń gbò. Àìmá gbó òbò, ṣùmùṣùmù ò ní sí ń bẹ̀, ṣùmùṣùmù ò ní sí nínú òbò. Àìmá gbó òbò, ṣùmùṣùmù òbò kò ní sí ń bẹ̀. Àwọn nutrient òbò kò ní sí ń bẹ̀ mọ́ tó bá yá. But tí ọkùnrin kí ṣe rí omi ṣòro tó ń so lórí ọkùnrin yẹn, á mọ̀ pé kò lè ní kìmí mọ́, but omi tó sì fi ń doyin tó ń ṣe ṣòro yẹn, ó ní nǹkan tó ń jáde lára wọn. Mi ò support wọn, I'm just telling you the fact. Tó bá ní kí wọ́n máa sanwó, ọkùnrin gangan ló yẹ kó máa gbowó àtọ̀, torí tí wọ́n bá da àtọ̀ kékeré kékeré, ibi tí àtọ̀ yẹn ti wá, ìgbà tó máa wá gan, orí wọn máa dàbẹ́ ni pé wọ́n fẹ́ ya wèrè ni. Ọkùnrin mi lè di bí àtọ̀ níbi tó ti ń dóbò lórí ìdúró, ó lè dibẹ̀ kí nǹkan míì ṣẹlẹ̀ sí. Ẹ̀yin kàn máa súnlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa dóyin látẹ̀yìn, dóyin lókè. Kí wọ́n tó dóyin, kẹ́ tó máa ṣe yé ìyá lòhálà, yé ìyá yòhálà, yé ìyá yòhálà. Ẹ mọ ibi tí wọ́n ti rìn dé kí wọ́n tó dóyin. Ẹ mọ wàhálà tó ń ṣe kó tó dóyin débẹ̀. Ẹ̀yin kàn ṣe yá yòhálà, yá yòhálà, gbogbo ẹ̀yìn ló ń dùn wọn, gbogbo ìbàdí ló ń gé wọn. Ẹ̀yin á dẹ̀ máa ṣe yá yòhálà, yá yòhálà, yá yòhálà lẹ́yìn máa gbọ́. Èmi sọ tòótọ́ fún yín, àtọ̀ tí ọkùnrin ń dà, ó yẹ kí wọ́n máa kó máa gbowó ẹ̀ lọ́wọ́ yín ni, torí wípé tó bá ti da àtọ̀ yẹn tí wọ́n máa ní láti nǹkan tó máa ṣe, nutrient dẹ̀ yọ lára wọn, tó ń láti gba àtọ̀ yẹn padà, owó náà máa ná wọ́n láti jẹ oúnjẹ gidi. Oúnjẹ gidi náà, àwọn náà tún máa fún yín lówó tẹ́ tún máa sè é. Ẹ̀yin lẹ gbàtọ̀ lára wọn, ẹ̀yin lẹ gba ẹ̀yìn lọ́wọ́ wọn lájọ́ alẹ́ gan. Okó tí wọn ò lè fi lò mọ́, ẹ̀yin náà lò ó fún nígbà èwe. Ẹ̀yin náà ẹ̀yin tún máa gba owó tó máa fi tán, tí wọ́n máa fi sóúnjẹ, tó máa tẹ́, tó máa fi sóúnjẹ tí wọ́n máa fi jẹ láti gba àtọ̀ tẹ̀yin gbà lára wọn padà. Èmi ò ní kọ́kùnrin má tọ́jú obìnrin, ẹ má ṣì mí gbọ́ o, but ẹ má máa monetize òbò yín. Ẹ̀yin gọ́gọ́ lẹ nídìí okó jù. Tí wọn ò bá do yín, àìsàn ní lọ́jọ́ alẹ́. Àtọ̀ ọkùnrin n tó ń ṣe lórí skin, ó máa ń mú skin ìjọ̀lọ̀ ni, torí àwọn nǹkan kan tẹ́ ẹ lè think nílé ayé yìí, èmi ni calcium, potassium, phosphate, vitamins, gbogbo ẹ̀ ló wà nínú àtọ̀, gbogbo ẹ̀ ló wà nínú àtọ̀ ọkùnrin. In fact, wọ́n ní téèyàn bá mú olóyún, tó bá mú ètò tí high blood pressure olóyún máa ń skyrocket yẹn, kò ní máa ṣẹlẹ̀. Kẹ́ wo agbára tó wà àti ìkìmí tó wà nínú àtọ̀ ọkùnrin. Àtọ̀ yẹn ló máa fẹ́ dà sínú òbò yín, kó fẹ́ fún yín lẹ́ẹ̀kan, ẹ wá máa ní iye báyìí lẹ máa gbà. Ẹ̀yin gan ló yẹ kẹ́ sanwó fún wọn tó bá ti dó yín tán, kẹ́ wá mú àmàlà, kẹ́ rò ó fẹ́lẹ́ pẹ̀lú gbẹ̀gìrì àtewédú, kẹ́ gbé síwájú wọn kó jẹ́, kí a kẹ́ fún wọn ní burúkutu, kó mu burúkutu tán, kó wá sùn. Ìyẹn ò ní pẹ̀lú gbogbo nǹkan tó mu yẹn, ìyẹn ò ní kí wọ́n gba omi ara wọn o lẹ́sẹ̀kẹsẹ̀ o. Ẹ má jẹ́ kí n tú, mò ń padà bọ̀, ẹ jẹ́ kí n máa lọ torí mò ń lọ sí placement, mo ti ń late. Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin Nigerian people mi, ẹ ní láti sanwó fún Yọ̀mí mọ́. Ẹ ti lè register sórí shabarikolo.com. Gbogbo ẹ̀yin Arabu countries, gbogbo ẹ̀yin Dubai, anywhere you are in the world now, you can go on shabarikolo.com. Ẹ mo sì ń padà bọ̀ wá treat topic yìí. Àtọ̀ ọkùnrin, owó tọkùnrin bá máa fún yín sìn, á máa pín ní 50, ẹ ní 60-40 ni. Ẹ̀yin obìnrin, ẹ máa fún ọkùnrin ní 60, ọkùnrin á máa ṣe fún yín ní 40. Ẹ̀yin lẹ sún mi débẹ̀ o, torí àtọ̀ tí ọkùnrin ń dà ní ara, àtọ̀ tí wọ́n ń dà lára, ìdó tí ọkùnrin dó okó wọn yẹn, wọ́n bá doyin tó ń gbà mí, gbogbo orí okó máa ta wọ́n ni, àpá òbò tí ò sẹ́mi mọ́. Máa padà wá. Shabarikolo.com, ó ti wà live, ẹ lọ register. Mo máa padà wá, kò ń ṣèsìn. Ó dàbọ̀.